Ọ̀rẹ́ mi ni o, but lópin ìgbà tó bá ti já sí pé èmi ló fẹ́ máa fi táyín ń gbàǹgbàkúgbà máa gbáǹkó tààrà. Àbọ̀ ní sọ wípé ẹ máa wọ́n máa wọ ṣọ́ Azari ẹ̀yìn kíníkan jẹ́ ń sọ fún ẹ, Azari ló fún mi láṣọ. Àwọn tíṣọ́ Azari náà wọ́n gbà mí áwí. Èmi ò dá aṣọ asmin mọ́, kìí ṣe pé mo kàn ń wọṣọ Azari láì já sí pé mo kọ́kọ́ gba sátífíkẹ́tì pé Fọ̀dílátù Sheikh lọ́dọ̀ wọn. Fọ̀dílátù Sheikh, ìwọ tó lọ sázàrí yẹn nígbà tí wọ́n lọ, àwọn àfáà tèmi kọ́ ẹ̀kọ́ tí wọ́n kọ́ mi, àwọn àfáà tí wọ́n lè wọ kíláàsì wọ́n ni, ìwọ ò lè jókòó síwájú wọn. 1986, tó bá wà mọ́sàrí ń jọ náà, kó máa gbọ́ báyìí, tó bá wà mọ́sàrí ń jọ náà, kò tó ẹni tó lè jókòó wájú àwọn àfáà wọ̀nyí. Wọ́n ẹ̀ sì pè mí tọ́líbù ẹjọ́ náà, wọ́n pè mí ní sheikh ni. So wọ́n ti mọ̀ pé àwọn nǹkan kan wà lára mi tí wọ́n fi pè mí sheikh. So ìwọ wà ń bẹ̀, ìwọ wà ń bẹ̀ gẹ́gẹ́ bí tọ́líbù ni. That's why nígbà tó jáde wọn fún ẹ láṣọ. Tó bá wà ń bẹ̀ ńgbà náà, 86 táwọn yìí tó bá wà ń bẹ̀. Àwọn tí Sheikh Lazari náà wá ń gba míáwí yẹn, Sheikh Zaki, òun ni Aminu al-Am Majma' al-Buhus, Aminu al-Am Lajnatul Ulya lid-Da'wa al-Islamiyya. Tí n bá déwájú ẹ̀ báyìí, tí n bá déwájú ẹ̀, yóò dìde dúró ni. Ìwọ́n lè jẹ́rìí sí Mọ̀lánà, Mọ̀lánà, kò sí nǹkan tí ò ní ṣe, tí ò ní ara máa ń tì mí ní pé kíní wá títí dì sí. Aina anta min haula? So òun.